Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ikọ̀ Talẹ́nu lórí pápá, àtún ti kó o dé fún yín ní ràbájì gan lórí ikọ̀ Talẹ́nu lórí pápá. Ẹ jẹ́ ká sọ díẹ̀ fún yín lára àwọn ọjà pàṣípààrọ̀, ìyẹn ní ilẹ̀kùn ọjà pàṣípààrọ̀ tó ṣí sílẹ̀ lọ́jọ́ 1 oṣù 1 ọdún 2025 yìí, tó sì tì gbọ̀ngbọ̀n ní ọjọ́ 4 oṣù kejì ọdún 2025 yìí. Àwọn agbábọ́ọ̀lù wo tó ti gbéra sọ láti inú ikọ̀ kan sínú ikọ̀ kejì, gbogbo ẹ̀ la máa fi tó yín létí. Lákọ̀ọ́kọ́ ná, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa líìgì àgbábọ́ta orílẹ̀-èdè England, ìyẹn English Premiership. Àwọn ikọ̀ wo tàbí àwọn agbábọ́ọ̀lù wo ló ti gbéra sọ láti inú ikọ̀ kan sínú ikọ̀ míì, bóyá lórílẹ̀-èdè yẹn tàbí láwọn orílẹ̀-èdè míì, àti irú àwọn owó tán fi rà wọ́n? Ẹ fún wa nǹkan fìdílé kẹ́ ẹ jẹ́ ká jábọ̀ gbogbo ẹ̀ fún yín lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹ jẹ́ ká ṣe é báyìí, ìyẹn kàkà lóǹkà Yorùbá lórílẹ̀‐èdè England. Tá a bá sì ń sọ̀rọ̀ nípa òǹkà Yorùbá, ẹ mọ̀ pé a láti máa bẹ̀rẹ̀. Nítorí náà, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal lákan àkọ́kọ́ máa fi bẹ̀rẹ̀, nítorí pé àwọn náà wà lókè téńté nígbà náà. Àwọn wo ló wọlé tàbí àwọn wo ló jáde nínú ikọ̀ Arsenal lọ́dún 2025, yẹn ní oṣù kínní yìí? Kò sí ẹnì kankan tí àwọn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal rà wọlé rárá, ṣùgbọ́n àwọn díẹ̀ jáde lọ lára wọn. Lára àwọn tó jáde níbẹ̀ ni Josie Robinson tó lọ sí ikọ̀ Wigan, àti Marquinhos tóun náà lọ gẹ́gẹ́ bí àyálò sínú ikọ̀ Cruzeiro. Ayden Heaven òun náà lọ sínú ikọ̀ Manchester United. Madini Kakuri òun náà lọ sínú ikọ̀ Burnley. Ní ti Aston Villa ńkọ́, àwọn wo ló wọlé síbẹ̀? Àwọn tó wọlé rèé: Donyell Malen, wọ́n fi owó tó tó £21 million rà láti inú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Borussia Dortmund lórílẹ̀‐èdè Germany, àti Andres Garcia tí wọ́n rà ní owó tó tó mílíọ̀nù 5 ó lé 900, ìyẹn 5.9 million, láti ikọ̀ Levante. Marcus Rashford láti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United ti gbéra sọ báyìí, ó sì ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Aston Villa nínú àyálò, nígbà tí Marco Asensio náà láti ikọ̀ Paris Saint-Germain, ìyẹn PSG lórílẹ̀‐èdè Faransé, náà ti wá sínú ikọ̀ Aston Villa gẹ́gẹ́ bí àyálò. Axel Disasi láti ikọ̀ Chelsea náà, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Aston Villa nínú àyálò. Àwọn wo wá làwọn náà gbé jáde o nínú ikọ̀ Aston Villa? Lewis Dobbin òun náà lọ sínú ikọ̀ Norwich, nígbà tí Jaden Venogene lọ sínú ikọ̀ Ipswich pẹ̀lú owó tó tó £20 million. Diego Carlos náà kúrò nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Aston Villa, darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Fenerbahce lórílẹ̀‐èdè Turkey pẹ̀lú owó tó tó £8.45 million. Tommy O'Reilly náà lọ nínú àyálò sí ikọ̀ MK Dons. Emiliano Buendia náà lọ sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayer Leverkusen nínú àyálò. Los Barry ó lọ gẹ́gẹ́ bí àyálò sínú ikọ̀ Hull City. Joe Gauci náà lọ sí ikọ̀ Barnsley pẹ̀lú àyálò. John Duran tó máa ń gbá bọ́ọ̀lù wọlé dáadáa yẹn náà ti lọ darapọ̀ mọ́ ikọ̀ Al-Nassr lórílẹ̀‐èdè Saudi Arabia pẹ̀lú ikọ̀ tí Ronaldo ń gbá bọ́ọ̀lù fún, ìyẹn Al-Nassr, pẹ̀lú owó tó tó £64 million. Kosta Nedeljkovic náà lọ sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù RB Leipzig nínú àyálò, nígbà tí Sil Swinkels náà lọ pẹ̀lú àyálò sínú ikọ̀ Bristol Rovers. Samuel Ling Jr náà lọ sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Middlesbrough pẹ̀lú àyálò. Bó ṣe rí nìyẹn pẹ̀lú ikọ̀ Aston Villa nínú ọjà ìgbà ẹ̀rùn tó ṣí sílẹ̀ ní oṣù January ọdún 2025 yìí. Ní ti ikọ̀ Bournemouth ńkọ́, àwọn tó wọlé sínú ikọ̀ Bournemouth lóṣù January yìí ni Matai Akeboni láti ikọ̀ DC United pẹ̀lú owó tó tó £810,000, Kai Crampton láti ikọ̀ Chelsea, ọ̀fẹ́ náà gba ìyẹn lọ́wọ́ wọn, àti Julio Sela pẹ̀lú owó tó tó £6.6 million pẹ̀lú, àti Saint Silcott Duberry láti ikọ̀ Chelsea bákan náà, ọ̀fẹ́ náà tún gba ìyẹn náà lọ́wọ́ wọn, àti Eli Junior Cropton láti ikọ̀ Lorient lórílẹ̀‐èdè Faransé pẹ̀lú owó tó tó £9.9 million. Àwọn wo ló jáde láti inú ikọ̀ Bournemouth lóṣù January yìí? Àwọn náà nìyí: Philip Billing, ó ti darapọ̀ mọ́ ikọ̀ Napoli báyìí nínú àyálò, àti Max Aaron, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Valencia lórílẹ̀‐èdè Spain nínú àyálò. Mark Travers, òun náà, ikọ̀ Middlesbrough ti sọ pé kán yá àwọn fúngbà díẹ̀ nínú ikọ̀ Brentford ńkọ́ nínú January ọdún 2025 yìí? Àwọn wo ló gbéra sọ tó wọlé sínú ikọ̀ Brentford? Michael Kayode, wọ́n ti yá a lò láti orílẹ̀-èdè Italy, ìyẹn nínú ikọ̀ Fiorentina. Ẹnìkan ṣoṣo tó wọlé sínú ikọ̀ Brentford nìyẹn. Ṣùgbọ́n àwọn wo ló jáde? Àwọn rèé: Ashley Hale, wọ́n ti yá a láti inú ikọ̀ Cheltenham, àti Van Adedokun láti inú ikọ̀ Cheltenham bákan náà, JD Megoma láti inú ikọ̀ Preston, Tristan Kramer láti inú ikọ̀ Millwall, Elari Bakombe láti inú ikọ̀.
Ikọ̀ Motherwell, Tony Yagoni láti inú ikọ̀ Exeter, Max Roselaar láti inú ikọ̀ Wolfsburg, Matthew Cox láti inú ikọ̀ Crawley Town. Nínú ikọ̀ Brighton kọ́ lóṣù January yìí, àwọn wo ló wọlé síbẹ̀? Àwọn náà rèé: Diego Gomez pẹ̀lú owó tó tó £11 million láti inú ikọ̀ Inter Miami lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Aaron Cashin pẹ̀lú owó tó tó £9 million láti ikọ̀ Derby County lórílẹ̀‐èdè England kan náà, Stefanos Tzimas láti inú ikọ̀ Nuremberg, bó tiẹ̀ jẹ́ pé wọn ò sọ iye owó tán fi rà á. Ṣùgbọ́n àwọn wo ló gbéra sọ tí wọ́n kúrò nínú ikọ̀ Brighton lójú January yìí? Àwọn rèé: Louis Flower, wọ́n ti yá ikọ̀ Gateshead, wọ́n ti yá lò fúngbà díẹ̀. Jacob Moder, àwọn Feyenoord ti wá láti wá rà á pẹ̀lú owó tó tó £1.2 million. Julio Enciso, ọmọ orílẹ̀-èdè Argentina yẹn, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ipswich Town báyìí, wọ́n yá lò fúngbà díẹ̀ ni. Valentin Barco náà, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Strasbourg, wọ́n sì yá lò fúngbà díẹ̀. Benicio Baker Boaitey, wọ́n ti ta òun náà sínú ikọ̀ Millwall, bó tiẹ̀ jẹ́ pé wọn ò sọ iye owó tó tà á. Bákan náà, Evan Ferguson, òun náà ti gbéra sọ báyìí, ó ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù West Ham nígbà tí àwọn náà yá lò fúngbà díẹ̀. Ní ti ikọ̀ Chelsea ńkọ́, ní oṣù January 2025 yìí, àwọn wo ló wọlé sínú ikọ̀ Chelsea? Títí di ìgbà tí ilẹ̀kùn ọjà pàṣípààrọ̀ fi tì pátápátá, ikọ̀ Chelsea ò rí ẹnì kankan rà wọlé, ṣùgbọ́n àwọn díẹ̀ jáde kúrò nínú àwọn náà. Díẹ̀ lára àwọn tó jáde rèé. Àwọn ni Alex Matos, ó ti lọ sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Oxford báyìí, wọ́n yá lò fúngbà díẹ̀ ni. Kai Crafton, òun náà ti gbéra sọ láti inú ikọ̀ Chelsea darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bournemouth, pẹ̀lú ọ̀fẹ́ ni wọ́n fún wọn. Sincere Duberry, òun náà darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bournemouth bákan náà, ọ̀fẹ́ ni wọ́n fún àwọn náà. Max Merrick, òun náà darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Hampton Richmond Bro pẹ̀lú àyálò fún ìgbà díẹ̀. Renato Veiga, òun náà ti darapọ̀ mọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Juventus báyìí, àwọn náà yá lò fúngbà díẹ̀. Cesare Casadei, tẹ́ ẹ mọ̀ dáadáa, tó máa ń gbá bọ́ọ̀lù láàrin gbùngbùn fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea, òun náà ti gbéra sọ báyìí, ó ti kógbá, ó ti di agbọ̀n ẹ̀, ó sì ti kọrí sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Torino lórílẹ̀‐èdè Italy pẹ̀lú owó tó tó £10.8 million. Bákan náà, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Watford pẹ̀lú àyálò fúngbà díẹ̀.
Caleb Wiley,
Carney Chukwuemeka náà, ikọ̀ Borussia Dortmund ti wá, wọ́n sọ pé kò dáa bó ṣe ń jókòó sórí àga wá, ká yá ẹ lò fúngbà díẹ̀, torí náà òun náà ti lọ sí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Dortmund. Ben Chilwell náà ti gbéra sọ láti inú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea, ó sì ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Crystal Palace lórílẹ̀‐èdè England bákan náà. Joao Felix bákan náà, òun náà ti gbéra sọ, ó ti lọ sínú ikọ̀ AC Milan. Ó sọ pé bóun ṣe ń jókòó lórí àga Chelsea, ó ń bí òun nínú. Àwọn AC Milan sì ti wá ń sọ pé àwọn fẹ́ yá lò fúngbà díẹ̀. Axel Disasi náà, òun náà ti gbéra sọ, ikọ̀ Aston Villa ti wá, wọ́n ní àwọn sì máa yá lò fúngbà díẹ̀. Ní ti Crystal Palace ńkọ́, nínú ọjà pàṣípààrọ̀ ọdún 2025 yìí, àwọn tó wọlé síbẹ̀ rèé: Romain Eze, wọ́n rà á láti ikọ̀ Millwall pẹ̀lú owó tó tó £12 million, pẹ̀lú Chilwell tá a sọ lẹ́ǹkan, tóun náà darapọ̀ láti inú ẹ̀kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea mọ́ ikọ̀ Crystal Palace pẹ̀lú àyálò fúngbà díẹ̀. Àwọn tó jáde rèé nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Crystal Palace: Aisha Aibon, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ Gillingham pẹ̀lú àyálò, nígbà tí Jeremiah Umolu, òun náà darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Port Vale lórílẹ̀‐èdè England bákan náà, wọ́n yá a lò fúngbà díẹ̀ ni. Chris Francis náà ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Dagenham lórílẹ̀‐èdè England, àwọn náà yá a lò díẹ̀ ni. Luke Plange náà, òun náà darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Motherwell, wọ́n yá òun náà lò fúngbà díẹ̀ ni. Rob Holding, òun náà, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sheffield ti wá, wọ́n sì ti wá yá a lò fúngbà díẹ̀. Àti Jeffrey Schlupp, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Celtic, wọ́n yá òun náà lò fúngbà díẹ̀ ni. Ní ti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Everton ńkọ́, àwọn tó wọlé síbẹ̀ rèé: Carlos Alcaraz, òun náà darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Everton láti orílẹ̀-èdè Brazil nínú àyálò nígbà díẹ̀. Àwọn tó jáde rèé: Charlie Whittaker, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham County, ọ̀fẹ́ náà sọ pé kó máa lọ. Arese Armstrong náà, òun náà, ikọ̀ Derby County náà ti wá yá òun náà lò fúngbà díẹ̀. Ní ti ikọ̀ Fulham ńkọ́, àwọn náà ò rí ẹnì kankan gbé wọlé nínú ọjà pàṣípààrọ̀ ọdún 2025 oṣù kínní yìí, ṣùgbọ́n àwọn tí wọ́n jáde rèé: Oli Sanderson, ó ti darapọ̀ mọ́ ikọ̀ Harrogate Town pẹ̀lú àyálò fúngbà díẹ̀. Ní ti Ipswich Town ńkọ́, àwọn tó wọlé rèé: Ben Godfrey láti ikọ̀ Atalanta lórílẹ̀‐èdè Italo, àwọn náà yá a lò fúngbà díẹ̀. JD Philogene, wọ́n rà á láti inú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Aston Villa pẹ̀lú owó tó tó £20 million. Julio Enciso, òun náà ti darapọ̀ láti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Brighton, wọ́n ti yá a lò fúngbà díẹ̀ nínú ikọ̀ Ipswich Town báyìí. Àti Alex Palmer láti ikọ̀ West Brom, wọ́n ti kó owó tó tó £2.5 million lé Alex Palmer láti ikọ̀ West Brom. Níta àwọn tó jáde ńkọ́, Henry Gray, òun náà ti Darapọ̀ mọ́ ikọ̀ Braintree nínú àyálò onígbà díẹ̀. Harry Babro, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shenford nínú àyálò onígbà díẹ̀. George Edmundson, òun náà, ikọ̀ Middlesbrough ti kó owó tó tó £600,000 wá láti wá ra ọmọ yìí kúrò nínú ikọ̀ Ipswich, nígbà tí Ali Al-Mahadi, òun náà ti gbéra sọ láti ikọ̀ Ipswich lọ sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Stoke City nílùú England bákan náà nínú àyálò onígbà díẹ̀. Harry Clark, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sheffield United nínú àyálò onígbà díẹ̀. Ní ti ikọ̀ Leicester, àwọn wo ni wọ́n wọlé nínú ọjà pàṣípàrọ̀ ìgbà ẹ̀rùn ọdún 2025 o? Àwọn rèé: Woyo Coulibaly láti ikọ̀ Parma, owó tó tó £3 million ni wọ́n fi rà á. Àwọn tó jáde rèé láti inú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leicester. Àwọn tó jáde ní Tom Cannon, wọ́n ti kówó tó tó £10 million lé láti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sheffield United. Hamza Choudhury, òun náà ti darapọ̀ láti inú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sheffield United. Willie Alves, òun náà ó ti lọ sínú ikọ̀ Cardiff nínú àyálò nígbà díẹ̀. Ní ti Liverpool ńkọ́, nínú ọjà pàṣípàrọ̀ ẹgbẹ̀rún ọdún 2025, àwọn tó wọlé, wọn ò tí ì rí ẹnì kankan rà rárá rárá, ṣùgbọ́n díẹ̀ rẹ̀ lára àwọn tó jáde: Ray Williams, ó ti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Morecambe pẹ̀lú àyálò nígbà díẹ̀. Marcelo Pitaluga, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Fluminense lórílẹ̀‐èdè Brazil. Calvin Ramsey, òun náà ti lọ sí ikọ̀ Kilmarnock pẹ̀lú àyálò nígbà díẹ̀. Thomas Hill, òun náà ti lọ, ó ti digbá, ó dàgbọ́n ẹ̀, ó sì lọ pẹ̀lú ọ̀fẹ́ ló bá lọ sí ikọ̀ Harrogate Town. Stefan Bajcetic náà ti lọ sí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Las Palmas lórílẹ̀‐èdè Spain pẹ̀lú àyálò nígbà díẹ̀, àti Kaide Gordon, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Portsmouth pẹ̀lú àyálò nígbà díẹ̀. Ńṣe ló dàbí ẹni pé ìyà tó jẹ Manchester City ti jẹ́ kí wọ́n gbọ̀nà ta lọ báyìí, kán sì máa wó àwọn agbábọ́ọ̀lù tó tún mọ bọ́ọ̀lù gbá dáadáa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Mọ́ díẹ̀ rèé lára àwọn tó ń rà nínú ọjà pàṣípààrọ̀ ọdún 2025 ìgbà ẹ̀rùn tó ṣẹ̀ṣẹ̀ tì yìí. Àwọn ni Abdulkadir Khusanov láti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Lens lórílẹ̀‐èdè Faransé pẹ̀lú owó tó tó £33.7 million. Victor Rex láti ikọ̀ Palmeiras lórílẹ̀‐èdè Brazil pẹ̀lú owó tó tó £29.6 million. Omar Marmoush láti ikọ̀ Frankfurt lórílẹ̀‐èdè Germany pẹ̀lú owó tó tó £59 million, àti Christian McFarlane láti ikọ̀ ẹ̀ka agbábọ́ọ̀lù New York City lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ọ̀fẹ́ nìyẹn wá sínú ikọ̀ Manchester United. Juma Bah náà láti ikọ̀ Real Valladolid lórílẹ̀‐èdè Spain darapọ̀ mọ́ ikọ̀ Manchester City pẹ̀lú owó tó tó £5 million, nígbà tí Nico Gonzalez tí wọ́n rà lálẹ́ ọjọ́ tí ilẹ̀kùn ọjà pàṣípàrọ̀ tì gangan tó £49.9 million láti ikọ̀ Porto. Díẹ̀ rèé lára àwọn táwọn náà tà jáde. Àwọn ni Issa Kabore, wọ́n yà lò ní láti inú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Werder Bremen lórílẹ̀‐èdè Germany. Jose Wilson Esbrand, àwọn ikọ̀ Stoke City ló wá gbé yẹn náà nínú àyálò nígbà díẹ̀. Kyle Walker tó jẹ́ adẹ̀yìnmú fún wọn, òun náà ti gbéra sọ báyìí, ó sì ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù AC Milan nínú àyálò nígbà díẹ̀. Juma Bah tá sọ̀rọ̀ ẹ̀ lẹ́ǹkan, bọ́n ṣe gbé yẹn láti ikọ̀ Lens báyìí, ńṣe làwọn náà tún dá padà sí ikọ̀ Lens nínú àyálò nígbà díẹ̀, àti Jacob Bright láti ikọ̀ Norwich, òun náà ti lọ síbẹ̀ gẹ́gẹ́ bí àyálò nígbà díẹ̀. Manchester United ń kọ́ ní tiwọn nínú ọjà pàṣípàrọ̀ ìgbà ẹ̀rùn ọdún 2025 tó ṣẹ̀ṣẹ̀ parí yìí. Àwọn tó wọlé ní Patrick Dorgu láti ikọ̀ Leeds pẹ̀lú owó tó tó £25 million. Àwọn tó jáde rèé: Ethan Rennis, ó ti lọ sínú ikọ̀ Dorchester pẹ̀lú àyálò nígbà díẹ̀. Joe Hugill, òun náà ti lọ sí ikọ̀ Castle nínú àyálò nígbà díẹ̀. Ethan Williams, òun náà wọ́n yá òun náà lóní nínú ikọ̀ láti inú ikọ̀ Shetland. Anthony, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Betis lórílẹ̀‐èdè Spain. Ethan Witele, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Warsaw lórílẹ̀‐èdè Poland nínú àyálò nígbà díẹ̀. Daniel Gore, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Rotherham United nínú àyálò nígbà díẹ̀. Marcus Rashford náà, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Aston Villa pẹ̀lú àyálò nígbà díẹ̀. Newcastle United ńkọ́? Àwọn náà rí ẹnì kankan gbé wọlé, ṣùgbọ́n díẹ̀ rẹ̀ lára àwọn tó jáde nínú wọn. Isaac Hayden, òun náà ti lọ sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Portsmouth báyìí pẹ̀lú àyálò nígbà díẹ̀, nígbà tí Alex Murphy darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bolton Wanderers pẹ̀lú àyálò nígbà díẹ̀. Charlie McCarthy, òun náà ti lọ sí ikọ̀ Castle pẹ̀lú àyálò nígbà díẹ̀. Miguel Almiron, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Atalanta lórílẹ̀‐èdè Ìtàló pẹ̀lú owó tó tó £8 million. Leo Kelly, òun náà ti lọ sínú ikọ̀ Juventus pẹ̀lú àyálò nígbà díẹ̀. Nottingham Forest ńkọ́ tiwọn nínú ọdún 2025 ọjà pàṣípàrọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ti kọjá yìí? Àwọn tó wọlé síbẹ̀ ni Wayne Hennessy tó jẹ́ aṣọ́lé, òun náà ti wá síbẹ̀ pẹ̀lú ọ̀fẹ́, bó tiẹ̀ jẹ́ pé wọn ò sọ iye owó tí wọ́n fi rà rárá. Tyler Bandon, òun náà ti padà wá sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nottingham Forest láti ikọ̀ Reading, ṣùgbọ́n díẹ̀ rẹ̀ lára àwọn tó jáde nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nottingham Forest náà. Aaron Danieli, òun náà ti lọ sínú ikọ̀ Dundee United. Andrew Ọmọbámidélé, ó ti darapọ̀ mọ́ ikọ̀ Strasbourg báyìí nínú àyálò nígbà díẹ̀. Josh Blower, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ Luton Town pẹ̀lú àyálò nígbà díẹ̀. James Ward-Prowse, òun náà ti sọ pé òun ti fagilé àjọṣe tó wà láàrin òun àti Nottingham báyìí, òun ò sì bá wọn ṣiṣẹ́ mọ́, ṣùgbọ́n ní báyìí ó ti lọ sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù.
West Ham United. Lewis O'Brien náà, òun náà gbéra sọ láti ikọ̀ Nottingham Forest lọ sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Swansea City pẹ̀lú àyálò nígbà díẹ̀, nígbà tí Tyler Biden ta sọ̀rọ̀ ẹ̀ lẹ́ǹkan bó ṣe wọlé lòun náà tún padà sínú ikọ̀ Reading nínú àyálò nígbà díẹ̀. Emmanuel Dennis náà, òun náà ti gbéra sọ láti ikọ̀ Nottingham Forest lọ sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Blackburn Rovers lórílẹ̀‐èdè England. Ní ti ikọ̀ Southampton, nínú ọjà pàṣípààrọ̀ ẹgbẹ̀rún ọdún 2025, àwọn tó wọlé síbẹ̀ ní Wellington láti orílẹ̀‐èdè Brazil nínú ikọ̀ Sao Paulo, ọ̀fẹ́ ni wọ́n lọ mú ìyẹn wá. Renato Tekoka, òun náà ti darapọ̀ láti inú Nishogoken, pẹ̀lú ọ̀fẹ́ lòun náà wọlé síbẹ̀. Joachim Kai Sander láti ikọ̀ Valenciennes, òun náà ti darapọ̀ pẹ̀lú owó tó tó £4.18 million, àti Albert Gromberg láti ikọ̀ Rennes lórílẹ̀‐èdè Faransé nínú àyálò nígbà díẹ̀. Victor Udoh, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Southampton láti ikọ̀ Royal Antwerp láti orílẹ̀‐èdè Belgium. Àwọn tó jáde nìyí. Ronnie Edwards, òun náà ti lọ sínú ikọ̀ QPR nínú àyálò nígbà díẹ̀. Willie Armitage, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Aldershot lórílẹ̀‐èdè England níbẹ̀ pẹ̀lú àyálò nígbà díẹ̀. Ben Brereton Diaz, òun náà ti lọ sínú ikọ̀ Sheffield United pẹ̀lú àyálò nígbà díẹ̀, àti Samuel Amiel, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Strasbourg lórílẹ̀‐èdè Faransé nínú àyálò nígbà díẹ̀. Gavin Bazunu, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Standard Liège lórílẹ̀‐èdè Belgium nínú àyálò nígbà díẹ̀. Tottenham, àwọn tí wọ́n wọlé rèé: Yang Ming El láti inú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Gangwon pẹ̀lú owó tó tó £3.3 million, àti Anthony Kinski pẹ̀lú owó tó tó £12.5 million láti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Slavia Prague. Kelvin Donso tó ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Lens lórílẹ̀‐èdè Faransé, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham báyìí nínú àyálò nígbà díẹ̀, àti ọmọ Bayern Munich ní tẹnukùn lọ síbí sọ̀hún Marty Tell, òun náà ti padà darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham nínú ọjà pàṣípààrọ̀ ìgbẹ̀rún ọdún 2025 tílẹ̀kùn ṣẹ̀ṣẹ̀ tì í nínú àyálò nígbà díẹ̀. Àwọn tó jáde rèé: Matthew Craig, ó ti lọ sínú ikọ̀ Mansfield nínú àyálò nígbà díẹ̀. Alfie Dorrington, òun náà ti lọ sí ikọ̀ agbábọ́ọ̀lù Aberdeen nínú àyálò nígbà díẹ̀. Ming A Yang, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ QPR nínú àyálò nígbà díẹ̀, àti Willie Lankshear, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù West Brom nínú àyálò nígbà díẹ̀. Ní ti ikọ̀ West Ham ńkọ́, àwọn tó wọlé síbẹ̀ ni James Ward-Prowse láti inú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nottingham Forest, sọ fún yín lẹ́ẹ̀kan pé ó fagilé àjọṣe tó wà láàrin òun àti ikọ̀ Nottingham Forest, àti Evan Ferguson tóun náà wá gẹ́gẹ́ bí àyálò láti inú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Brighton lórílẹ̀‐èdè England níbẹ̀. Àwọn tó jáde nínú ikọ̀ West Ham ní Maxwell Cornet, òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Genoa lórílẹ̀‐èdè Italy nínú àyálò nígbà díẹ̀, àti Michael Forbes nígbà tóun náà darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Colchester nínú àyálò nígbà díẹ̀. Wolves ló gbẹ̀yìn pátápátá nínú gbogbo àwọn orílẹ̀‐èdè England nínú líìgì àgbábọ́ọ̀lù orílẹ̀‐èdè England. Àwọn tó sì wọlé síbẹ̀ rèé: Emmanuel Agbado láti inú ikọ̀ Reims pẹ̀lú owó tó tó £16.76 million, Nasser Digia láti inú ikọ̀ Red Star pẹ̀lú owó tó tó £10 million, Marshall Munetsi láti inú ikọ̀ Reims kan náà pẹ̀lú owó tó tó £15.15 million. Àwọn tó jáde rèé: Shem Campbell láti inú ikọ̀ Reading, ó ti lọ gẹ́gẹ́ bí àyálò nígbà díẹ̀. Luke Kodu, òun náà ti lọ sí ikọ̀ Millwall pẹ̀lú owó tó tó £1 million. Twangwada Shirewa láti òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Huddersfield lórílẹ̀‐èdè England níbẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn o, bó ṣe rí rèé. Ẹ jẹ́ ká tún darapọ̀ mọ́ àwọn orílẹ̀‐èdè yòókù bá a ṣe máa sọ fún yín gbogbo bó ṣe ṣẹlẹ̀ nínú ọjà pàṣípàrọ̀ tílẹ̀kùn ṣẹ̀ṣẹ̀ tì lóṣù kejì ọdún 2025 yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí fídíò yìí dé àwọn ibi tó yẹ kó dé. Ẹ bá wa share ẹ, like ẹ, kẹ́ sì jọ̀wọ́ kẹ́ subscribe sórí wa. Ikọ̀ ó ta lẹ́nu pápá ò ní já yín kulẹ̀ nígbà kankan. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa.